Oòduà ni mí. Àdúrà ọmọ ọlọ́mọ jẹ́jẹ́. Ọlọ́ba jí má sùn. Bàbá sọ̀kò sọjà, ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò, kẹ́ darí wálé. Àjò mà kì í ṣe lé. Some dey hustle, some dey borrow. Say àjíbò lè dé. Yeah, some dey hustle, some dey hala, but money no dey. Money no dey. Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa gà wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. We need the freedom,
Freedom. We need the freedom. Freedom.
We need the freedom,
Freedom. We need the freedom. Freedom.
Oh nah. Person wey go school still dey find work. Àwọn tó ń ṣiṣẹ́ wọn máa rí wọn. Yeah, ohun tá a fẹ́ la béèrè. Káwọn tó ń ṣiṣẹ́ kan lè máa jèrè.
Tarúgbó tomidan gbogbo yín
là pè. No, àjò lè dàbí Odùduwà nation.
ilé. Ẹ jẹ́ ká jí gìrì.
Ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa gà wá. Ẹyẹ máa gà wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa gà wá. Ẹyẹ máa gà wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. We need the freedom.
Freedom. We need the freedom. Freedom. We need the freedom. Freedom.
We need the freedom. Freedom. Oh nah. Mo mọ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹnì kan ló bá ń bá lọ ṣá.
Iná ń jó ògiri òòṣà.
Oh no.